Let us begin to thank Him for the goodness of God. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa, fún àánú ńlá èyí tá a rí gbà. Somebody lift your voice and just bless the Lord. Ẹ ká kó gbé Ọlọ́run ga, kó yin Jésù yìí. Ọba tó wà pẹ̀lú àwọn tí ẹ̀ṣẹ̀, ọba tó fi àwọn tí ẹ̀ sílẹ̀ sẹ́. Jésù ṣé o. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù olóore ọ̀fẹ́ lórí ayé wa. Jésù aláàánú. Somebody worship him. Ẹ ká gbéga láàárọ̀ iṣẹ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Fún oore ńlá tó ṣe inú ayé wa, fún oore ńlá tó ṣe inú ayé ọmọ, fún oore ńlá tó ṣe inú ayé ẹbí, fún èyí tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí ẹ ká gbé Ọlọ́run ga sẹ́ pé Jésù ṣe. Kábíyèsí rẹ ó mà ṣe, bàbá. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba tó dó tì wá. Ẹ ká gbé Ọlọ́run ẹ̀ ga pé Jésù mà ṣeun. Ẹni ọmọ Ísírẹ́lì, a yìn ọ́ lógo, a gbé ọ ga. Ẹni ọmọ Ísírẹ́lì, a yìn ọ́, a gbé ọ ga fún iṣẹ́ rẹ, bàbá. Somebody lift a voice and just begin to thank him. Kí àkókò gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun fún oore ńlá. Olúwo ṣeun fún àánú ńlá. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù mà ṣe o. Ẹni ọmọ Ísírẹ́lì ò ṣé. Ẹni tó pọ̀ nígbà tágbára ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nígbà tágbára ipò ṣe o. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga sẹ́. Mo fẹ́ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore mi ò mọ̀ ṣe. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ fún Ọlọ́run lọ́wọ́ oore ọ̀fẹ́ tó fún ọ. Oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà. Oore ọ̀fẹ́ tó pọ̀ bí iyanrìn. Somebody bless the Lord. Ẹ̀ka kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Somebody thank him. Èèyàn kan kó yin Ọlọ́run yìí. Somebody appreciate him. Èèyàn kan kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó bá ìrìn àjò ayé wa dé, fún ibi tí ó sì ń bá lọ. Ọba tí ò ní dójú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Father, we thank you. Father, we worship you. Father, we exalt you. Father, we magnify you. Glory be to your name. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Olùgbàlà ó ṣé o. Somebody thank him for the journey of your life. Nǹkan kò yìn fún ìrìn àjò ayé rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run tó pọ̀ nípa tàgbára ó máa ṣe o. Jésù ṣe inú ayé mi sẹ́. Olùgbàlà ó máa ṣe inú ayé mi. Somebody thank him, bless the Lord. Bless him, glorify him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni mọ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ Ísírẹ́lì ó ṣé. Olóore mi ò mọ̀ ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Ẹni tó dá mi ò mọ̀ ṣe o. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ó ṣé, bàbá. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Fún ìrìn àjò ayé wa. Fún ìrìn àjò ayé wa. Fún ìrìn àjò ayé ọmọ rẹ. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dúró tàwọn tiẹ̀ sẹ́. Kábíyèsí ńlá, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Jésù, mo yìn ọ́ lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo fẹ́ ká gbé Jésù yìí ga. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí, dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ̀, ọba tí òjò dàrú, ọba tí òjò sọnù, ọba tí òjò rámáyé. Somebody appreciate the Lord right now and give thanks to the King. Thank Him. Thank Him. Bless the Lord. Bless Him. Bless Him. Just thank Him. Just appreciate Him. Give that love for Him this hour. Give that love for Him this hour. Give that love for the King. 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 Appreciate the King right now. Celebrate the King. Celebrate Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, àwa yìn ọ́. Ọlọ́run wa. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́. Ọlọ́run wa. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ńlá. Somebody lift your voice and thank him. Let's thank him. Let's worship him. Ẹ ká júbà Ọlọ́run yìí o fún ìrìn àjò ayé rẹ sẹ́. Fún ìrìn àjò ọba tí òjò dẹni àgbégbìn. Ọba tí òjò rámáyé. Thank him, worship him for it. Bless the Lord. Glorify the King. Bless the Lord. Bless the Jehovah God. Thank you, Jesus. Gbé Ọlọ́run ga yìí. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Please, I will just, for those on Facebook, I will just have to redo this thing again. Please, I'm very sorry. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó di òkùnkùn. I want us to thank him. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé wa kó di òkùnkùn. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi kó di òkùnkùn. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé rẹ, ìmọ́lẹ̀ ayé ọmọ rẹ kó di òkùnkùn. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga bẹ́ẹ̀ pé Jésù ṣé. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi kó di òkùnkùn. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga pé Jésù mọ̀ sí lórí ayé mi. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi kó di òkùnkùn. I want to begin to lift a voice and thank him. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ayé rẹ kó di òkùnkùn. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ kó yìn ín fún ohun tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó di òkùnkùn. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó di fíafíà. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ kó yìn ín. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Ọba tí ò jẹ́ kó di ogun dìgbà ẹgbẹ́ dìgbàdìgbà. Ẹ o. Somebody appreciate the Lord. Give thanks to the Lord. Give thanks to the King. Appreciate our Savior for the love of the grace of Him. For that love of God for you. For that love of God for I and our family and our children. Appreciate Him for the love of God. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Pé Jésù ṣó fún ìfẹ́ rẹ. Jésù ṣó fún ìfẹ́ rẹ. Ìfẹ́ rẹ tó ga. Ìfẹ́ rẹ tó ga lórí ayé mi. Ìfẹ́ rẹ tó ga lórí ayé àwọn ọmọ mi. Somebody thank him right now.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìfẹ́ Ọlọ́run tó ga lórí ayé rẹ. For the love of God over your life. For the love of God over your family. For the love of God over your family. Just thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ tó ga lórí ayé wa lọ́wọ́lọ́wọ́. Ọba tó fẹ́ wa ju ohun gbogbo. Ọba tó fẹ́ ayé wa, ọba tó fẹ́ wa tọmọtọmọ. Somebody appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ tó ga lórí ayé rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó kú fún wa lórí igi àgbélébùú. Somebody thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run o ṣeun o. Olúwa o ṣeun fún oore rẹ lórí ayé mi gbogbo. Olúwa o ṣeun fún oore rẹ nínú ayé àwọn ọmọ mi. Olúwa o ṣeun fún oore rẹ nínú ìrìn àjò mi. Olúwa o ṣeun fún oore rẹ ní ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. Kábíyèsí o, mo gbé ọ ga. Ìwọ mo fi gbogbo ògo ọlá mi fún. Ìwọ ni mo fi ìyìn fún. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alpha Omega. Alpha Omega. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ Ọlọ́run. Alpha Omega. Alpha, Alpha Omega. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Alpha, Alpha Omega. Bàbá, Alpha Omega. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá ayérayé. Ìwọ nìkan nìyìn tọ́ sí o, Bàbá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody thank him, just bless the Lord. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tá a fi wà láàyè. Kì í ṣe nípa mímọ̀ ṣe, kì í ṣe nípa agbára wa. Bí kò ṣe oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìdásí yẹn. Oore ọ̀fẹ́ tó wá wa rí, oore ọ̀fẹ́ tó gbà wá, oore ọ̀fẹ́ tó yọ wá kúrò ní ewu gbogbo. Wọn náà gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí. Ọba tó fẹ́ ju ohun gbogbo lọ. Somebody appreciate him and give that thanks to him. Ẹ̀ka gbé Ọlọ́run yìí ga sẹ́. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Kí ni fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Kí ni ó fi dúpẹ́? Ẹ o. Ó kọ̀ ó ń fẹ́ ọkàn tó mú orí. Ó ń fẹ́ ọkàn tó mọ̀ ọ́n. Ọkàn tó mọ rírì oore rẹ̀. The one the heart that appreciate his goodness, that appreciate his love for your life, that appreciate him. Just appreciate the Lord. Jesus, I bless, I worship you. Jesus, I exalt you. Jesus, I magnify you. Jesus, I thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, I worship you. There is no one like you. There is no one beside you. There is no one after you. Lord, we thank you. You are all in all. But that is all in all. Is all in all for our life. Is all in all for our children. Is all in all in our home, in our family. Is all in all for us. Gbogbo ọ̀nà ló jẹ́ fún wa. Gbogbo ọ̀nà ló jẹ́. Gbogbo ọ̀nà ló ti ń bá wa ṣe. Gbogbo ọ̀nà ló ti ń dá wa lóhùn. Gbogbo ọ̀nà ló ti ń yanjú rẹ̀ fún wa. Somebody appreciate him and bless the Lord. Ẹ̀ka kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Appreciate him and glorify the name of the King. Appreciate him and say, "Father, we thank you because you love me. I thank you because you cares about me. Thank you, Lord, for the price that you paid." Ọpẹ́ òun pọ̀ jù. Oh, you have not yet thanked him enough. Count all the years, the years, the years, not one year. Count all the years that he has been faithful to you.
Ẹ wọ́jú orí rẹ and thank Him. The Lord has been faithful to us. So give that thanks to Him, give that honor to Him, give that adoration to Him, give that worship to Him. Jesus, we thank you. Jesus, we honor you. I thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga, fẹ́ kó yìn ín. Jésù, Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Aláàánú mi ni. Thank Him. Aláàánú rẹ ni. Thank Him. Give that honor to Him. Give that praise to Him. Give that worship to Him. Give that adoration to Him. Give that love to Him. Show Him. Tell Him that you love Him. Tell Him that you love Him. Tell Him that you love Him. Ẹ ká sọ pé a fẹ́ ọ. Jésù, a fẹ́ ọ. Lord, I love you. Olúwa, a fẹ́ ọ. Lord, I love you. Lord, I love you. Thank you for loving me. Olúwa kọ́ fẹ́ wa. He is the one that first loved us. So let's appreciate Him for that great love that He has shown to us. For that great love that He has shown to us to pay the price for us on the cross of Calvary. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ tó kọ́ fi hàn fún ayé wa. Ìfẹ́ àìṣẹ̀tàn. Ìfẹ́ àkàkàtán. Thank you, Lord Jesus. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Somebody thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Thank you, Jesus. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo gbé ọ ga. Jésù, mo gbé ọ ga. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbé ká tún gbéga fún ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí. Olúwa, mo gbẹ́ pé wàá fi àánú wo ayé mi. I want you to thank Him. Say, "Father, I thank you that I know that you will visit my life with your mercy." Wàá wo ayé mi pẹ̀lú àánú rẹ. Olúwa, mo dúpẹ́ pé wàá wo ayé mi pẹ̀lú àánú rẹ. Ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yóò wo ayé rẹ lórí ọmọ pẹ̀lú àánú. Yóò wo ayé rẹ lórí ọkọ pẹ̀lú àánú. Yóò wo ayé rẹ lórí ẹbí pẹ̀lú àánú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, mo gbọ́ pé wàá wo ayé mi pẹ̀lú àánú ńlá rẹ o. Ó fàánú ńlá rẹ wò mí. Ọlọ́run, dúpẹ́ bẹ́ẹ̀ pé yóò fi àánú ńlá rẹ wò ọ́. Olùgbàlà ó fàánú ńlá rẹ wò mí. Jésù ó fi àánú ńlá rẹ wo ayé mi. Somebody thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù yìí yóò fi àánú ńlá rẹ̀ wò ọ́. Yóò fi àánú ńlá rẹ̀ wo àánú ńlá rẹ̀ wo iṣẹ́ rẹ̀. The Lord Jehovah God will visit your life nínú àdúrà eléyìí ni pé wàá fi àánú ńlá rẹ̀ wo ayé mi. Ayé mi ó rí àánú ńlá gbà. Somebody thank Him for that. Thank Him. Thank Him. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé yóò fi àánú ńlá rẹ̀ wò ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yóò fi àánú ńlá rẹ̀ wò ọ́. In Jesus' name we pray. Hallelujah. Someone say you cannot hear me. I cannot hear you continually. So, can you hear me, everyone? Hello? Am I clear to everyone? Ǹjẹ́ ń gbọ́ mi ẹ̀yin tí a lórí Facebook, YouTube? Can you hear me now? Oh, the line is breaking. Yeah. Okay. Okay, the line is breaking. I can see something going on here. Hallelujah. Praise the Lord. Oh. What about now? Is it okay now? Am I still breaking up? What about YouTube? Can you still hear me now, or is still breaking up? Just let me know. Oh, it's breaking up. Okay.
If the line is breaking up, you okay? I think this thing need to be fixed. I don't know why. Okay. So what I'm going to do is that I'm going to start it again, and I mean I'm going to use another thing to come in. I don't know why this is acting up like this. Okay. I'm going to just give me a few minutes, and I will. Yeah, I can see it. I don't know why it's acting up. Just give me a few minutes. I just change the line. Please, just change what I'm using. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run. So far you can hear me now. A little bit. Let's just begin to thank you before I get set it up. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún ìyanu yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo. Ẹ ká dúpẹ́ fún ìlérí rẹ̀ sẹ́. Thank him for the promises of him over your life. Dúpẹ́ fún ìlérí Ọlọ́run lórí ayé rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìlérí Ọlọ́run, ìlérí ọ̀rọ̀ rẹ̀, ìlérí agbára rẹ̀, ìlérí ìṣẹ́gun rẹ̀. Let's thank him for it. Let's bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun fún ìlérí ọ̀rọ̀ rẹ̀. Somebody thank him. Give that honor to him. Ẹ ká dúpẹ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Ẹ ká gbéga fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Jésù ṣeun fún ìlérí ọ̀rọ̀ tìrẹ lórí ayé mi. Jésù ṣeun. Mo yìn ọ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ tí ó wá sí ìmúṣẹ lórí mi. Somebody thank him for it. Dúpẹ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ sẹ́. Olúwo ṣeun pé ó nu omijé mi nù. Ó sì mú ìbànújẹ́ mi kúrò. Olúwo ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Just give me a few minutes. I'm going to redial it. Just have to come. I will redial it now. And please, let's give it the last try and see what's going to happen. Okay, I'm stopping this one. I mean, those on YouTube and Facebook. I'm stopping this one now. Let's see. And I'll be back in its network. Yeah. I'm working on something. Ẹ ká dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣe lè gbọ́ mi. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu agbára rẹ̀ lórí ayé wa. Olúwo ṣeun. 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 Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Jésù ó ṣe o. Olóore ọ̀fẹ́ ó ṣe. Jésù ṣe o. Jésù, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbé ọ ga fún iṣẹ́ rẹ lórí ayé mi. Mo gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀nà mi gbogbo. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Fún ìrìn àjò ayé mi tí wàá bá pàdé. Fún ìrìn àjò ayé mi tí wàá bá pàdé. Somebody thank him for the journey of your life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ tí ó bá pàdé. Thank him for the journey of your life right now. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ tí ó bá pàdé. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Ọba tó pọ̀ nípa tagbára. Fún ìrìn àjò ayé mi tí ìwọ Ọlọ́run yóò bá pàdé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ tí ó bá pàdé. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun fún ìrìn àjò ayé mi tí ìwọ Ọlọ́run yóò bá pàdé. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ tí ó bá pàdé lónìí. Ọba tó pọ̀ nípa tagbára.
Olúwa, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi èyí tí ìwọ Ọlọ́run yóò bá pàdé. Jésù ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Ọlọ́run, gbé Jésù ga sẹ́. Gbé Jésù ga. Olùgbàlà ó máa ṣe fún ìrìn àjò ayé mi tí wàá bá pàdé láàárọ̀ yìí. Fún ìrìn àjò ayé ọmọ mi tí wàá bá pàdé. Fún ìrìn àjò ayé mi tí ìwọ Ọlọ́run yóò bá pàdé, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ó máa ṣe. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Fún ìrìn àjò ayé mi tí ó lójú lónìí. Fún ìrìn àjò ayé ọmọ mi tí ó gba ojútùú. Somebody thank him. Gbé Jésù yìí ga. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run yìí. Fún ìrìn àjò ayé rẹ tí ó gba ojútùú. Fún ìrìn àjò ayé ọmọ rẹ tí ó bá pàdé. Somebody thank him for that. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú yìí. Fún ìrìn àjò ayé rẹ tí ó bá pàdé. Somebody appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa, dúpẹ́ fún ìrìn àjò ayé mi wà bá pàdé. Ọba tí ó fi àlàáfíà fún ayé rẹ lónìí. Ọba tí ó fi ohun rere tó fi ohun rere dán ayé rẹ wò. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi tí wàá bá pàdé lónìí. Somebody appreciate him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, gbogbo ọwọ́ tí ń yọ mí lẹ́nu, pé mo dúpẹ́ pé wàá mú kúrò lónìí. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, mo dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò mú kúrò lónìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ fọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu tí wàá mú kúrò. For every evil hand that trouble my life, the Lord Jehovah God, you will remove it. Olúwa, mo gbé ọ ga pé ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, pé wàá mú kúrò. Ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, pé wàá mú kúrò. Somebody begin to thank him for it. Èèyàn kan kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún. Pé ọwọ́ tí ń yọ ayé rẹ lẹ́nu, pé yóò mú kúrò. That is going to remove that evil hand from your life right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, pé ìwọ Ọlọ́run yóò mú kúrò. Ọwọ́ tí ń yọ mí lẹ́nu, pé ìwọ ó mú kúrò sẹ́. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Ọwọ́ tí ń yọ mí lẹ́nu, pé ìwọ Ọlọ́run yóò mú kúrò. Ọwọ́ tí ń dààmú mi, pé ìwọ Ọlọ́run yóò mú kúrò. Thank him for it. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Can you hear me now a little bit? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi báyìí? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi? Can you hear me now? Just give me a feedback a little bit. Ǹjẹ́ ẹ lè gbọ́ mi? For those on YouTube and Facebook, can you hear me now? Is it breaking up? You can hear me now? Okay. Could break, àbí? Okay. Hallelujah. Praise the Lord. Hallelujah. Okay. Yeah, so everything good now. Okay. Let's see. Okay. Hallelujah. Hallelujah. Ẹ ká gbé Ọlọ́run ga, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ pàwátà o. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore ńlá, ó mà ṣe o. Kábíyèsí, ó mà ṣeun. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga. Hallelujah. Kábíyèsí. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé.
Yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ láti gba ògo. Ó yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, ìwọ ló yẹ o. Ìwọ ló yẹ láti gba ògo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ní. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó lọ́pẹ́. Ọba tó ní gbogbo ògo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ní iṣẹ́. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu, ẹ pè é lórúkọ tó ń jẹ́. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu, ẹ pè é lórúkọ tó ń jẹ́. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu, ẹ pè é lórúkọ tó ń jẹ́ o. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu, ẹ pè é lórúkọ tó ń jẹ́. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Dúpẹ́, dúpẹ́. Jésù ṣé o. Ọba tí ò jẹ́ kí dẹni tó jẹ́ dẹni ìgbàgbé. Jésù ṣé o. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó. Jésù ló tó. Jésù ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó. Ó bẹ́ẹ̀. Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, all my sin, Olúwa dáríjì mí. Sọ pé Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, ask the Lord to forgive every sin that may be. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Sọ fún Jésù kó dáríjì ọ́, forgive me all my sin. Ẹlẹ́ṣẹ̀ ni mí o, bàbá, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́ o, bàbá, mo jẹ́wọ́. Wẹ̀ mí mọ́ kó sì dáríjì mí o, ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Ask the Lord to forgive you. Ẹlẹ́ṣẹ̀ ni mí o, bàbá, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ah, ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́ o, bàbá, mo jẹ́wọ́ o. Wẹ̀ mí mọ́ kó sì dáríjì mí o, ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Lift up all.
Bàbá, mo jẹ́wọ́, ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́ o, ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́, mo mọ ara mi sẹ́. Bàbá, mo jẹ́wọ́, ẹlẹ́ṣẹ̀ ni mí. Bàbá, mo jẹ́wọ́, ẹlẹ́ṣẹ̀ ni mí. Wẹ̀ mí mọ́ o, wẹ̀ mí mọ́, kó sì dáríjì mi o. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Sọ pé kó dáríjì ọ́, ask him to forgive you. Mashata barosototo perusata. Sọ kó dáríjì ọ́. Sọ kó dáríjì ọ́. Say, "Father, forgive me." Ask him to forgive you. Father, forgive me all my sin. Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká pe Jésù ní àárọ̀ yìí. Call Jesus this morning. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára rẹ sẹ́. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára ńlá. I want to see you in your power. Nínú agbára ńlá rẹ, mo fẹ́ kó dìde sí ọ̀rọ̀ ayé mi. Nínú agbára ńlá rẹ, mo fẹ́ kó fi ọwọ́ agbára hàn sẹ́. Jésù, sọ̀kalẹ̀ wá. Ẹ ò pe orúkọ Jésù kó máa bọ̀ wá. Ask him to come into your life. Jésù, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀, máa bọ̀ Jésù. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹ̀mí mímí máa bọ̀. Ó wá tú ayé mi ṣe. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀. Ẹ̀mí mímí á máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Ìwọ ni mo fẹ́ rí. Ask him to come. Pé Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí mímọ́ máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Alágbára, máa bọ̀. Jésù, máa bọ̀ o. Ẹ̀mí mímọ́ máa bọ̀. Kó wá tú ayé. Ó yá, ó yá, ó yá, ó. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀. Máa bọ̀, ẹ̀mí mímọ́ máa bọ̀. Kó wá tú ayé, ayé mi ń fẹ́ ọ bàbá. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó máa bọ̀, Jésù máa bọ̀. Ẹ̀mí mímọ́ máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Orúkọ Jésù, Ọlọ́run máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Máa bá ayé mi ń fẹ́ ọ. Ayé mi ń fẹ́ ọ. Ẹrù yìí mi lè dá gbé. This load, I can't carry it. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, mi lè yí padà. This very thing that is happening in my life, I can't change it. Ọlọ́run, mi lè dá ìjà ìjà. I can't fight this battle. Olúwa, wá ràn mí lọ́wọ́, wá gbè mí níjà. Come, O God, to fight for me. Olúwa, wá ràn mí lọ́wọ́, wá gbé ayé mi níjà. Olúwa, máa bọ̀ wá gbé iṣẹ́ mi níjà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù níbi tó wà sẹ́. Olúwa, máa bọ̀ wá nú agbára ńlá. Bẹ́ẹ̀ kó gbé ayé mi níjà. I want you to come to fight for me, O God. Bẹ́ẹ̀ kó wá gbé iṣẹ́ mi níjà. Bẹ́ẹ̀ kí ayé mi kó gba ojútùú. Bẹ́ẹ̀ kí ayé àwọn ọmọ mi kó gba ojútùú. I want a great change in my life. Mo ń fẹ́ yàtọ̀ nú ayé mi. I want to experience your change. Mo ń fẹ́ yàtọ̀ nú ayé àwọn ọmọ mi gbogbo. I want to experience great things this morning. Mo fẹ́ kó bẹ ayé mi wò níṣẹ́. I want great things to manifest right now.
Fẹ́ kí ọwọ́ agbára ńlá kó kàn mí. Fẹ́ kí ọwọ́ ìyanu kó sọ̀kalẹ̀ wá. Fẹ́ kó porúkọ Jésù. Fẹ́ kó fi òpin sí ìdààmú ayé mi. I want to put an end to every disappointment of my life. Fẹ́ kó mú adùn wá sí orí ọ̀rọ̀ mi sẹ́. I want a great joy. Mo fẹ́ rí ìyàtọ̀ agbára rẹ. I want to see the great of your power. Mo fẹ́ rí ìyàtọ̀ ìyanu rẹ lónìí. I want to experience you. Gbogbo àwọn tó tọ̀ wá. Ìkàbàkà ṣáìdà. Kò sẹ́ni tó fi ìbànújẹ́ lọ. Ó ní wọ́n fi ayọ̀ lọlé. Ẹ jẹ́ kí èmi náà fi ayọ̀ kúrò lónìí. Olúwa bá àìní mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá àìní mi pàdé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa bá àìní mi pàdé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo lérò pé gbogbo èèyàn tí ń gbọ́ mi báyìí. Everyone, I believe you can hear me. Bàbá Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá àìní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo tó ń yayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó ń yọṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Alágbára náwó agbára jáde o. Mo fẹ́ kó yanjú ọ̀rọ̀ mi láyé. Má jẹ́ n bá yà kú, Olódùmarè bàbá mi. Gba ojú mi lọ́wọ́ omijé. Gbàyé mi lọ́wọ́ ìyà. Ó bá wí bẹ́ẹ̀ fún. Ó gbojú rẹ lọ́wọ́ omijé sẹ́ o. Kó sọ ẹkún rẹ dẹ̀rín láyé. Kọ́lọ́run kó bẹ wò ó ṣe ní àárọ̀ yìí. Kó dán ọ lóhùn, kó ṣe ohun rere nínú ayé rẹ. Káyé kí ọ kú oríire sẹ́. Kó má ṣe jìyà, kó má ṣe rẹkún láyé. Kọ́lọ́run kó ṣàánú ayé rẹ tọmọtọmọ. Kábíyèsí nínú ayé àwọn èèyàn yìí sẹ́. Fọwọ́ agbára hàn bàbá mi. Kankan ṣe nínú ayé wọn. Olódùmarè dìde sẹ́. Gbogbo ohun tó ń lé láyé. Gbogbo ohun tó ń bọ̀ lẹ́rù. Gbogbo ohun tí ò fẹ́ kó ta yóò fẹ́ kó bọ́ sí. Kọ́lọ́run kó ṣe inú ayé rẹ o. Jésù bá a ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá a ní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, nawọ́ agbára o, bàbá mímọ́ o. Ó yá, nawọ́ ìṣẹ́gun sínú ayé àwọn èèyàn yìí, bàbá. Gbogbo ohun tó ń dààmú ọkàn rẹ kó parẹ́ pátápátá. Ẹ̀rù ayé rẹ kó sá lọ o. Ìdààmú ayé rẹ kó kú o.
Dé ohun tí mo gbé wá, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu ọkàn mi, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọṣẹ́ mi lẹ́nu, tó ń dààmú ọkàn mi sẹ́, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, ní àárọ̀ yìí tàbí àṣálẹ́ ló fẹ́ wí. Ẹ bá àìní ayé mi pàdé. Lord, I want you to meet me at the point of my need, oh God. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa, bá àìní mi pàdé ní àárọ̀ yìí. Father, meet me at the point of my need. Olúwa, bá mi pàdé nínú ìyanu ìwọ Jésù. I want to experience your power. I want to experience the glory of you. Mo fẹ́ rí ògo ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ẹwà ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí agbára ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ìfọwọ́kàn ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ tí ń tú ayé ẹni sílẹ̀. Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ tí ń já ìdè pàpátá. Mo fẹ́ rí ọwọ́ agbára tí ń sọ olórí burúkú dẹrẹ́ oríire. Orúkọ Jésù, that you want to experience the power of God. Mo fẹ́ kó bá ayé mi pàdé ni. Mo fẹ́ kó bá iṣẹ́ mi pàdé ni. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bá àìní mi pàdé. Somebody open your mouth to pray. Olúwa, bá àìní mi pàdé. Father, meet me at the point of my need. Olúwa, bá ayé mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ rí ọnú agbára rẹ. I want to experience you. Mo fẹ́ rí ọnú ìṣẹ́gun ńlá. Olúwa, bá àìní mi pàdé. Mọ́lọ́run, pe orúkọ Jésù. Fẹ̀rọ ẹ lọ Ọlọ́run lónìí. Olúwa, bá mi pàdé nínú ìyanu ìwọ Ọlọ́run. Olúwa, bá mi pàdé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, pe orúkọ Jésù. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu kò nú ayé mi lónìí. Ọwọ́ ayọ̀ iṣẹ́ ẹni lẹ́nu kò lórí iṣẹ́ mi lónìí. Ọwọ́ ayọ̀ ayé ọmọ ẹni lẹ́nu kò nú ayé ọmọ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọwọ́ tí ń yọ ayé ẹni lẹ́nu, ọwọ́ tí ń dààmú iṣẹ́, ọwọ́ tí ń dààmú ògo, àrógòbògo jẹ́. Wọ́n rógo ẹ, wọ́n fẹ́ kí ògo ẹ kó mú nǹkan fún ọ, wọ́n fẹ́ kó ògo rẹ da nǹkan kan láyé. Olúwa, mú ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu. Every evil hand that trouble my life. Olúwa, mú ọwọ́ náà kúrò lórí ayé mi lónìí. Ọwọ́ tó gbé ọwọ́ lé ògo, ọwọ́ tí ò fẹ́ kó dìde, ọwọ́ tí ò fẹ́ kó dé. Ẹ pọ orúkọ Jésù. Ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu. The hand of evil one that trouble my life. Ọwọ́ tí ń dààmú ayé ẹni, ẹ kúrò lónìí. Ẹ kúrò lónìí. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ọwọ́ ìdààmú, every hand of trouble, every hand of disappointment, ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ ìdààmú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, kò lórí ayé mi lónìí. Ọwọ́ tí ń yọ ayé ẹni lẹ́nu, ọwọ́ tí ń dààmú ayé ẹni, ọwọ́ tí ń fa ògo sẹ́yìn, ẹ pọ orúkọ Jésù. Ìwọ ọwọ́ ẹni bí lórí ọ̀rọ̀ mi, every evil hand, pọ orúkọ Jésù. Ẹ fi ayé mi sílẹ̀. Somebody pray that that evil hand leave your life. Ọwọ́ ayé ẹni lẹ́nu, ọwọ́ arógbogbò jẹ́ o, kó lórí ayé mi lónìí. Orúkọ Jésù. Ọwọ́ ogun, kúrò, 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 kúrò nú ayé mi, kúrò nú ayé mi ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Every hand of trouble, every hand of disappointment, ọwọ́ àti ń yọ ayé mi lẹ́nu, ọwọ́ gbé ayé ẹni ṣẹlẹ̀, ọwọ́ àti ń gbé ayé ẹni ṣépè, ní orúkọ Jésù. Ọwọ́ tó fẹ́ mú ọ tó pé òun fẹ́ rí di ayé rẹ ni. Every that hand, Father, remove it this morning. Mú ọwọ́ tí ń dààmú ayé mi kúrò. Mú ọwọ́ tí ń dààmú iṣẹ́ mi kúrò. Mú ọwọ́ tí ń dààmú ògo kúrò. Mú ọwọ́ tí ń dààmú ẹwà kúrò. Mú ọwọ́ tí ń dààmú àṣeyọrí kúrò. Mú ọwọ́ tí ń dààmú ìbùkún kúrò. Somebody lift your voice to God. Àkókò ti tó. Olúwa, mú ọwọ́ ìkàyàn kúrò lórí ọ̀rọ̀ mi. Àkókò tó.
Olúwa, mú ọwọ́ ìkà èèyàn kúrò ní ọ̀rọ̀ mi. Àkókò ti tó. Ọwọ́ ẹni bí, ọwọ́ ìkà èèyàn láyé, ní orúkọ Jésù. Ọwọ́ ẹni bí, ọwọ́ ìkà èèyàn láyé, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọwọ́kọ́wọ́ èyí tí ń jayé mi lógun, gbogbo ọwọ́kọ́wọ́ èyí tí ń fa iṣẹ́ mi sẹ́yìn, that hand that trouble me, gbogbo ọwọ́kọ́wọ́ èyí tí ń jí ire ayé mi gbé, ẹ pé orúkọ Jésù. Ìwọ ọwọ́ náà, wọlẹ̀ látòní lọ. Ìwọ ọwọ́ náà, wọlẹ̀ látòní lọ. Ìwọ ọwọ́ tí ń fa ibi, tí ń fa, tí ń díre lọ́wọ́, that hand that is blocking the blessing of God, ọwọ́ tí ń fa ire sẹ́yìn, ọwọ́ ajíregbé, ọwọ́ agbére sálọ èyí tí ń bẹ lórí ọ̀rọ̀ ayé mi lónìí, ìwọ ọwọ́ náà, kúrò látòní lọ. Can somebody lift your voice and begin to pray? Olúwa, mú ọwọ́ ìkà yẹn kúrò. Olúwa, mú ọwọ́ ẹni bí kúrò. Olúwa, mú ọwọ́ ìkà yẹn kúrò. Olúwa, mú ọwọ́ ẹni bí kúrò. That hand that is troubling your life, ọwọ́ tí ń jà ọ́ lólè, ọwọ́ tí ò fẹ́ kó oore dàgbà, ọwọ́ tí ò fẹ́ kí ayé ẹni ṣàṣeyọrí, ẹ pọ orúkọ Jésù. Ìwọ ọwọ́ ẹni bí, ó yá, kúrò lórí ọ̀rọ̀ mi. Can somebody lift your voice and begin to pray? Ìwọ ọwọ́ ẹni bí, kúrò lórí ọ̀rọ̀ ayé mi. That hand of trouble, leave my life. That hand of battle, ọwọ́ ogun, kúrò nú ayé mi. Ọwọ́ àìgàn, kúrò nú ayé mi. That hand, leave my life alone right now. Ask that hand to remove from your life. Ìwọ ọwọ́ ìkúrò ní orúkọ Jésù. Ọwọ́ ẹni bí, kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Every battle that refuse to leave, every situation that refuse to change, gbogbo ogun tó lóun ò fẹ́ lọ, gbogbo ọwọ́ ìyàkàtọ̀, ọwọ́ ìkà tó lóun ò fẹ́ kúrò, Olúwa, rán àrá láti ọ̀run wá kó bá ń fi mú kúrò. Send your thunder, send your fire to remove it. Gbogbo ogun tó lóun ò fẹ́ ṣẹ́, gbogbo ogun tó lóun ò fẹ́ kúrò, Olúwa, rán àrá ńlá, àrá rẹ látòdì ọ̀run wá. Olúwa, rán jáde. Olúwa, rán àrá ńlá látòdì ọ̀run wá. Olúwa, rán jáde. Olúwa, rán àrá ńlá látòdì ọ̀run wá, rán jáde lórí ogun tó lóun ò fẹ́ kúrò. From that battle that don't want to leave, lórí ogun tó lóun ò fẹ́ kúrò, Olúwa, rán àrá ńlá látòdì ọ̀run wá jáde. Somebody lift a voice and pray to God. Olúwa, rán àrá ńlá látòdì ọ̀run jáde. Olúwa, send your fire from heaven this morning. Ogun tó lóun ò fẹ́ ṣẹ́, ogun tó fìyà jẹ màmá, ogun tó fìyà jẹ ìran, tó fẹ́ fìyà jẹ ìran rẹ, that want to suffer your generation, tógun tó fìyà jẹ bàbá, tó tún mú ìyà sálẹ̀, tó tún fẹ́ bẹ̀ lórí àwọn ọmọ, ní orúkọ Jésù, let this battle be consumed by fire. Olúwa, finá sí ogun eléyìí. Somebody open your mouth and begin to pray. Ogun tó lóun ò ní ṣẹ́, ogun tó lóun ò ní gbà, ogun tó lóun ò ní lọ, ní orúkọ Jésù, Olúwa, fi òpin sí ogun náà. Olúwa, fi òpin sí ogun yìí. Iná láti òde ọ̀run wá. Fire from the Lord. Iná láti òde ọ̀run wá lọ́wọ́ ogun májẹ̀mú, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ìbínibí, lọ́wọ́ ogun ìran, lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun nǹkan mi ní màá ṣe bí mo ṣe fẹ́ ni màá lè ka pure style ṣàdúbà kúṣẹ̀tẹ̀lẹ̀. Lọ́wọ́ ogun nǹkan mi ní màá ṣe bí mo ṣe fẹ́ ni, ní orúkọ Jésù, lọ́wọ́ ogun yìí, Olúwa, finá sí. Olúwa, finá sí. Send the fire of your God and consume this battle. Mo fẹ́ di ẹni òmìnira. Mo fẹ́ di ẹni àṣeyọrí. Mo fẹ́ mọ, èmi náà fẹ́ láṣeyọrí. Èmi náà fẹ́ mọ bí ayé ṣe dùn. Orúkọ Jésù. Èmi náà fẹ́ mọ adùn tí ń bẹnu ìwọ Jésù. Ìwọ ogun ìran o, ìwọ ogun ẹ̀jẹ̀, ìwọ ogun ìbínibí, ìwọ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní orúkọ Jésù, ìwọ ogun tí ń dúró ti ayé ẹni, ogun agbé ayé ẹni ṣẹlẹ̀, ogun afi ayé ẹni ṣí yẹ̀yẹ́, ogun adá ayé ẹni padà ó màkàlì pure cider, orúkọ Jésù, lipirusato pirusate yakapatu tekeriara. Ìwọ ogun ìṣẹ́ àṣẹwọlẹ̀ ni, Olúwa, gbé ogun ìlú lẹ̀ nínú ayé mi kó má dìde mọ́. Olúwa, gbé ogun ìlú lẹ̀ Nínú ayé mi kó má dìde mọ́. Olúwa, ogun ìrì nínú ayé mi kó má dìde mọ́. Ogun gbèsè ní orúkọ Jésù. Ogun gbèsè. Ó yá, ó yá, ó yá. Somebody lift your voice to God. In Jesus' name we pray. Amen. I believe the line is not breaking anymore. Right? The line is not breaking. You can hear me clearly, everyone, right? You can hear me clearly, right? You know. Mo rò pé gbogbo wa lè gbọ́ mi wá àbí báyìí ní ìṣẹ̀lẹ̀ gbọ́ mi. Okay. Oh, say yes. Say yes. Okay. Can you say yes? So everyone, you can hear me clearly, right? Okay. Now, so you can hear me now. Now you can share it now. So if you can hear me now and it's not breaking out, so you can share it. Because if you're sharing that one that is breaking, only back on. But now this one is not breaking up, and also you can be a blessing to everyone. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Olúwa, ìwọ mo sátọ̀ wá ní àárọ̀ yìí. Gbà mí. Ask him to deliver you. Olúwa, ìwọ mo wojú rẹ̀ ní àárọ̀ yìí. Gbà mí. Ask him to save you. Olúwa, ìwọ mo ké pè. Gbà mí. Olúwa, ìwọ mo wojú rẹ̀. Gbà mí. Ask him to deliver you. Olúwa, gbà mí. Oṣù tí fẹ́ lọ, oṣù tí fẹ́ lọ. Ẹ má jọjọ́ ayé, ẹ má jọjọ́ lọ mọ́ mi lọ́wọ́ o. Remember, this month we are on the 27. Mélòó ló kù? We only have 3 days to go. And èṣù àtúgbẹ́ ẹ má wọ next month wà bẹ́ẹ̀. Tó tí ò bá tún múra, kò tún fẹ́ filẹ̀ next month, ṣùgbọ́n lórúkọ Jésù yóò filẹ̀. Nínú July yìí ni yóò fi tiẹ̀ fún ọ. Nínú July ìwọ náà gba tiẹ̀ padà. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ adarí ayé ẹni dúró. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń fi ayé mi sí yẹ̀yẹ́. Ẹni tó enjoy. Olúwa, gbà mí lọ́wọ́ àwọn tó enjoy inú ipò tí mo wà. They love it. They enjoy it. Pò lówó lọ́wọ́ yẹn. They love it. That's what they want to hear. Ohun tó fẹ́ gbọ́ nìyẹn. Pò lọ́kọ yẹn. Ohun tó fẹ́ kó sọ nìyẹn. Olúwa, gbà mí. Ẹ fọwọ́ agbára ńlá gbà mí. Ẹ fọwọ́ agbára ńlá tú mi sílẹ̀ lọ́wọ́ àti ń gbádùn àrọ́mọbí mi, lọ́wọ́ agbára tí ń gbádùn àìṣeré mi. Ẹni tó fi ayé mi gba okùn nú ìmọ̀ òkùnkùn wọn, ẹni tó ń fi ayé ọmọ rẹ gba okùn nípa orú sátálì àgàbà, ẹni tó fi ìrìn àjò ayé rẹ gba okùn, bó ṣe ń ṣe ó láìkí ẹ̀ mọ́ngò bàkú ṣàtà ìkàbẹ̀rù sàtìlìbà. Ìwọ gbà mí bàbá. Máa sọ tótótó ya màkúdàbàkú ṣètẹlẹbọ. Ó yá, ó yá, ó yá, ó yá, máa ṣí tètè bọ̀. Ó yá, gbàdúà borúkọ Jésù. Ó yá, gbàdúà borúkọ Jésù. Ó yá, gbàdúà, gbàdúà. Mo fẹ́ kó borúkọ Jésù. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run kó gbè ọ́ níjà. Bàbá mímọ́, ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè ó gbúdọ̀ dájà mọ́. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ọlọ́run kó gbé ayé rẹ níjà. Kó gbé ayé ọmọ rẹ níjà. Dúpẹ́ kọ́lọ́run kó gbé ọ níjà. Kọ́lọ́run kó gbé ọ níjà. Kábíyèsí. Dọlápọ̀, kọ́lọ́run kó gbé ọ níjà. Kálágbára kó gbé ọ níjà sẹ́ o.
Kábíyèsí, àkókò ti tó fún ìgbèjà ńlá nú ayé àwọn èèyàn. Olódùmarè, gbé ayé àwọn èèyàn níjà. Bàbá ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Jésù. Ai! Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ohun tó ti sọnù kọ́lọ́run wá rí. Ohun tó ti sọnù kọ́lọ́run kó wá rí. Ohun táyé gbẹ́sẹ̀ ní kọ́lọ́run kó wá rí o. Ohun tó fi kan ayé rẹ kọ́lọ́run kó wá rí. Kábíyèsí kó gbé ọ níjà. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Jésù. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Jésù. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà bàbá. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ìjà yìí lè dájà bàbá mímọ́. Gbè mí níjà bàbá o. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ìjà yìí lè dájà Olódùmarè gbé ayé àwọn èèyàn níjà. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà lọ́wọ́ ajínigbé. Olódùmarè bàbá, lọ́wọ́ agbèrè sálọ. Olódùmarè ńlá. Kábíyèsí kó gbé ọ níjà. Lórúkọ Jésù. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà lọ́wọ́ ajínigbé. Lọ́wọ́ abàrìjẹ́ láyé. Olódùmarè bàbá mímọ́. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà o. Ẹ wá gbè mí níjà bàbá. Ogun ọ̀run, ẹ wá gbè. Ó yá, ó yá, ó yá. Ogun ọ̀run, ẹ wá gbè. Ó gbé Ẹ̀sìkáyà níjà. Jòhóṣáfátì ó gbè níjà. Ogun ọ̀run, ẹ wá gbé. Gbogbo àwọn tó kóra wọn jọ, Olódùmarè lójú tì wọ́n. Ogun ọ̀run, ẹ wá gbè mí níjà. Ẹnìkan gbàdúrà. Ohun tí ayé fi gbóhùn sá lọ bí ìyàrí. Ohun tí ayé fi gbóhùn sá lọ mọ́ ọ lọ́wọ́ bí ìyàrí. Like a comb. Ó fẹ́ dàbí nǹkan tó fi ń larun tó bìnrin máa fi ń larun orí yẹn. Ohun tó fi tán nǹkan kò nídìí méjì kankan ṣáà fi kan orí yẹn kan máa mọ̀ bọ̀ ni. Kò sí méjì mbẹ̀. Mo ń bẹ́ nìkan wí ni o. I'm talking to somebody o. Kò sí kò lé wọ́n fi kan orí rẹ ni. Tó bá ti fi kan orí ẹ̀, ó tán náà nù. That's it. Wọ́n sì fi rí kan. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n kọ́ ẹ pé wọ́n ti kàn ọ̀rẹ́, wọ́n ti fi ya orí ẹ̀ already. Ní ìdẹ́rùbọ̀. Pásítọ̀ yẹn ń dẹ́rùbà yín ni. Ẹ̀rù léyìí o. Kò sí ọ̀rọ̀ ẹ̀rù ń bẹ. Jésù lágbára lórí ẹ̀, kò ní ìgò bẹ̀. You don't have to be fear. There is no fear. Ṣùgbọ́n mo kàn fẹ́ kó mọ̀ ni. Nǹkan tán fi tán ní kàn fi kan orí rẹ bọ̀ pé ẹ ṣáà lọ sí orí ẹ̀ ní kẹ́ fi tàn. Ó fẹ́ dàbí ìlarun yẹn, ìlarun yẹn, ìlarun àwọn obìnrin yẹn. Ẹ o, ẹ o, ẹ o. Wọ́n rí lò. Wọ́n rí pé wọ́n rí lò, wọ́n ti wọ́n fẹ́ á lò, wọ́n ti lò already ni. Ah, pásítọ̀, kí lẹ̀ ń sọ? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lónìí Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Gbogbo oníṣẹ́kíṣẹ́ nú ayé ẹ lónìí. Ẹlòmíì wọn á ní kán lọ fárun orí ẹ̀ wá. Ẹlòmíì wọn ní kán lọ kópa. Ẹ̀yin náà kò ṣe, it's not a strange thing. Wọ́n pátá náà ń kó káàkiri. Bẹ́ẹ̀ ni ẹlòmíì wọn á gérun ẹ̀. Oríṣiríṣi mi mọ́ bí I don't know how that thing work, kò yé mi bóyá kí ni ẹ ṣe ń ṣiṣẹ́. I don't know. Kò yé mi náà.
Pé lọ mú nǹkan wá báyìí wá, mú nǹkan báyìí wá. Mi mọ, I don't know. Mi mọ connection of that thing to that. I just believe that just his obedience to Satan, that's it. Èmi mọ nǹkan tó connect mọ́ pátá ní pátá mọ́. Okay, I don't know. Kò tí ì yé mi. Ẹni tó yọ ẹ̀dọ̀ náà tó yọ fún náà, mi mọ. I think pé obedience yẹn náà ni kéèyàn gbọ́ràn sí, pé wọ́n gbọ́ràn sí Sátánì yẹn pé lọ ṣe nǹkan báyìí wá, pé wọ́n kọ̀ gbọ́ràn. So that mean sowing their self to devil ni, títa ara rẹ̀ fún devil, a loyalty to devil ni. I think maybe that should be, because mi mọ ibi tó connect mọ́ra wọn, pé mọ ibi tó wà nù kí ni pé bẹ́ẹ̀ ni èèyàn á máa gbogbo èèyàn á ti lọ pátá ara rẹ̀ tán, ẹ pé òun ló ń dowó. I believe that's the loyalty to devil, just a point of lawyer. I mean, okay, go and do this. Let me see that you are for real. And someone obeyed and he blessed them. The same thing, God. God told us what to do. Do this and you experience this. I think it's obedience to what is happening. I think just the loyalty to that word or that obedience to Bíbélì náà sọ pé irú ẹni tí ẹ bá ń gbọ́ tiẹ̀, irú ẹni náà, irú ẹni ẹlẹ́ ń ṣe. So that means ẹni tó ní kó lọ jí nǹkan wá, kó lọ fọwọ́ tó wọ́n ṣe. So I believe it's the obedience to that satanic power. Yeah, so also God also work in that manner with us also, like us obeying Him and also blessing us. That means ṣe báyìí, ṣe báyìí, come out of your father's house to a place that I'm going to show you, and we experience the power of Him. So I think it's obedience to Him. Ìgbọràn sí náà ni sowing yourself to it. Ọ̀pọ̀lọpọ̀ ti ta ọkàn ẹ̀ fún devil. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ohun tí ayé ṣe nú ayé mi o, èyí tó dá mi dúró síbi tí mo wà yìí. What ekabaka shando beku shatuba wushata. Orúkọ Jésù. Obitaka bíbu shando biku shakaba wusata. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ohun tí ayé ṣe nú ayé mi, èyí tó dá mi dúró síbi tí mo wà yìí. Ohun tó tí ayé ṣe nú ọmọ mi, nú ayé àwọn ọmọ mi, èyí tó jẹ́ kí ayé ọmọ mi rí báyìí. Ó pọ orúkọ Jésù. Olúwa, ní òru èní tàbí àárọ̀ kùtù àyí, ẹ̀yin ogun ọ̀run yìí, ẹ sọ iṣẹ́ náà dòfo. Ó yẹ ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ayé ṣe nú ayé mi, èyí tó mú mi dúró sí ipò tí mo wà yìí. Somebody lift your voice and pray to God. Ohun tí ayé ṣe nú ayé àwọn ọmọ mi, èyí tó dá ọmọ mi dúró síbi tó wà yìí. Ohun tí ayé ṣe nú ayé mi, ní orúkọ Jésù, ohunkóhun tó ń lò láti jíire mi gbé, ohun tó ń lò láti gbárí mi sálọ, ó yá, ó yá, ó yá, Ọlọ́run sọ́dọ̀fọ́, ẹ má jò ṣiṣẹ́ mọ́. Ó yá, bàṣẹ́ náà jẹ́. Olúwa, sọṣẹ́ náà dòfo. Arógo bógo jẹ́, arógo gbógo sálọ. Ó yá, ó yá, gbàdúrà. Bà iṣẹ́ náà jẹ́. Destroy the works of the devil. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́ lára mi. Àtàkàtàkàtà. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́. Somebody open your heart to God. Tell the Lord to destroy every works of the devil. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́ ní ara mi. Ó yá, bàjẹ́ iṣẹ́ òkùnkùn. Ohun tó fi pe orí mi tó lòdì, ohun tó fi pe orí ọmọ mi tó lòdì, ohun tó fi pe orí ayé mi tó lòdì, ohun tó fi ṣe pèlè mi tó lòdì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màkúlà bàkàpàkàpàkàpà ọ̀ndà bàkú ṣètò bèrò ṣètè. Ó yá, gbàdúrà. Ohun tó fi pilẹ̀ ayé mi tó lòdì, ohun tó fi pilẹ̀ ayé ọmọ mi, ní orúkọ Jésù, bàjẹ́, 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 bàjẹ́. Olùgbàlà, bàjẹ́. Olùgbàlà, bàjẹ́. Ask the Lord to destroy. Ask the Lord to destroy. Olúwa, sọ́dọ̀fọ́ ohun tó fi pele orí mi lóru èní o, ní orúkọ Jésù. Ohun tó fi pè mí sí, tó pe orí mi mọ́, èyí tó lòdì. Ohun tó pe ẹlẹ́dàá mi mọ́, èyí tó lòdì. Ó yá, ó yá, ó yá. Ohun tó pe orí mi mọ́, èyí tó lòdì. Ó yá, Olúwa, sọ́dọ̀fọ́. Bàjẹ́, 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 bàjẹ́. Orí mi ò gbúdọ̀ jẹ mọ́ ní orúkọ Jésù. Ìwọ orí mi ò gbúdọ̀ bà mọ́. Dìde ńlẹ̀. Ìwọ orí mi, dìde ńlẹ̀ ní orúkọ Jésù. Ohun tó fi pe orí rẹ, èyí tó lòdì, ó yá, kọ̀ lónìí. Kọ̀, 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 kọ̀. Ask.
The Lord that your life should begin to refuse it. Ìkàbàkàpàkàtà kí ayé ọmọ rẹ kó bẹ̀ sí kọ̀, ìpín rẹ kó kọ̀ lónìí. Ohun tó fi porí ìrìn àjò ẹ ní orúkọ Jésù, èyí tó fi délu yẹn, èyí tó fi rọwọ́ yọ, mẹkábàkúṣàtà. Ohun tó fi porí mẹ ní orúkọ Jésù, màkàbàkúṣètè, èyí tó lòdì, ohun tó fi porí ìrìn àjò mẹ, èyí tó lòdì, ẹni mọ Ísírẹ́lì sọ́dọ̀ fún Olùgbàlà, sọ́dọ̀ fún Olùgbàlà, sọ́dọ̀ fún Olùgbàlà, bàjẹ́, bàjẹ́. Ask the Lord to destroy it. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Má wẹ ẹlòmíà, má ẹlòmíà wọ èèyàn, má wọ èèyàn. Ìwọ ló mọ ẹni tó nǹkan ṣe ló mọ̀ pé nǹkan ṣe o. Ẹni tí nǹkan ṣe ló mọ̀ pé nǹkan ṣe o. Bó sì ń ṣe yẹn lè ẹ tẹlẹmí bá ń sọ nǹkan míì, I don't know, èmi ò understand, mo lè má understand much because I probably don't be in your shoe. Bẹ́ẹ̀ tó mọ̀ pé nǹkan ṣe o lè nǹkan ṣe. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Àní ohun tó fi pé orí ọmọ mi, ohun tó fi pé orí mi lónìí, whatever they have used, whatever they have conjured together, èyí tí ó lòdì, orí mi kọ́, orí mi kọ́, orí mi dìde ńlẹ̀, ìpín mi dìde ńlẹ̀, orí mi kọ́, orí ọmọ mi kọ́ lónìí. Ohun tó pe ẹni tó porí rẹ mọ́, ohun tó porí ayé ẹ mọ́, ohun tó porí iṣẹ́ rẹ mọ́, ah, makali pauri saida, ohun tó porí ìgbéyàwó rẹ mọ́, ìwọ orí mi dìde ńlẹ̀, ẹ gbè mí níjà, ẹ má jò rẹ̀ mí, ẹ gbè mí níjà, ẹ má jò rẹ̀ mí, ẹ gbè mí níjà, ẹ má jò burú, ẹ gbè mí níjà, ẹ má jò bàjẹ́, ẹ gbè mí níjà, ẹ má jò ta ṣògo, ẹ má jò àríṣe má. Oya, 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 oya. Somebody lift your voice and begin to pray. Ohun tó fi porí rẹ lónìí, ètò lòdì, ohun tó fi porí ọmọ rẹ, ètò lòdì, ohun tó fi pèpè rẹ, ètò lòdì, ètí ń fari sẹ́yìn, ètí ń jíire gbé, ètí ń bani jẹ́, ètí ń sọ̀rọ̀ dòfo, ohun tó fi porí mi ní orúkọ Jésù, ọ̀run ẹ bàjẹ́, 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 Olùgbàlà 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 bàjẹ́ nínú ayé àwọn èèyàn yẹn. Ask God to destroy. Lóru èní ni kò bàjẹ́ o, lóru èní ni kò bàjẹ́ o, ní orúkọ Jésù. Mi ì gbọ́dọ̀ sunkún mọ́ ní orúkọ Jésù. Lóru èní ni kò bàjẹ́. To this tonight destroyed. Lóru èní ni kò bá bàjẹ́, láàárọ̀ èní kò bá bàjẹ́, àárọ̀ èní kò bàjẹ́ lónìí, bàjẹ́ náà, àdúrà ẹlẹ́ni kò bá bàjẹ́. Ohun tó fi pe orí mi, ohun tó fi pe orí ọmọ mi ní orúkọ Jésù, ohun tó fi pe ìrìn àjò mi, ohun tó lò sínú ayé mi, ètò dá ògo dúró, ohun tó lò sí ìrìn àjò mi, ètò gbé ayé mi, tó fa ayé mi sẹ́yìn, ohun tó fi mí sínú ipò tí mo wà yìí ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ṣe ènìyàn ní orúkọ Jésù, lóru èní bàjẹ́. Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́, Olùgbàlà bàjẹ́, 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 bàjẹ́. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pọ̀ orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹni tí ń dààmú mi. Kí ni mo sọ? Olúwa gbà mí lọ́wọ́ ẹni tí ń dààmú ayé mi. Kí ni ẹ Olúwa gbà mí lọ́wọ́ ẹni tí ń dààmú mi. Èèyàn nǹkan mi, nǹkan jù yàn lọ. Lẹ́yìn bá lè gba ara rẹ̀, èèyàn ti gba rẹ̀ láti jọ́ yìí. Ogun míì kò ń ṣojú ojúkorojú ogun, kò tiẹ̀ ṣe é jà ní ìtàlìyàn fẹ́ sọ fún, tàlìyàn fẹ́ sọ fún, tàlìyàn fẹ́ sọ fún, tàlìyàn fẹ́ sọ pé ẹni tí nǹkan ẹ̀mí ń ṣe kò ṣe é pé wọ́n ló wà ń dọ̀rọ̀ gbà mí tó ẹlòmíì ẹ̀bẹ̀ ló máa lọ bẹ̀ẹ́ ṣáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ lọ bẹ́ẹ̀, kò ṣe é nà tó tiẹ̀ tó fún ní fọ̀tí tó nà bàjẹ́ ní omi kò fún yẹn lẹ̀, kò dẹ̀ ṣe é sọ àfi tó lè bá fẹ́ pẹ́ ní kéré máa ń jẹ́ ni. Èèyàn bá nà ju ọgán, èèyàn nà ju ọgán tọ́pọ̀lọpàá. Why you beating me? Why you beating this person? I always see this person in my dream. He's the one tormenting me. Adájọ́ á ní pé eléyìí, ẹ wá oògùn lò fún náà sọ. Even ní Nàìjíríà gan, wá ní ká wá oògùn lò ní Nàìjíríà gan, adájọ́ mi gangan kẹ̀kẹ́kẹ́kẹ́ ni. Adájọ́ gan òtúra lẹ̀ ìgbàdí mẹ́ndì rẹ̀. Òun gan mọ̀, ó ń fi nǹkan ṣe òun náà mọ̀, ṣùgbọ́n kò ní kò. He has to go by the book. He has to go. Òun gángan lè wà nù kankan, ṣùgbọ́n he has to go by the book.
Tó ń sọ eléyìí ló ń ṣe mí, eléyìí ló ń wọ́n ní ẹ ní Western world, wọ́n ní à nǹkan mi ti dé ni o, nǹkan mi ló ń sọ̀rọ̀ sẹ́ni yìí o, nǹkan mi rèé o. Kí ni a fẹ́ sọ? Wọ́n sọ, I have seen many people, I have seen things. I told you somebody is telling me all the time, nǹkan ń ṣe òun, nǹkan ń ṣe òun. Ah, èmi ọgán máa kí lòun sọ iná ṣó wà ókè ṣá. Bẹ́ẹ̀ ni, truly, pé ṣe wọ́n ń sọ̀rọ̀ sóhun, ẹnìkan ń pọ̀fọ̀ sóhun. Ṣó wà òkè? Ta ní ń pọ̀fọ̀? I don't know whether I don't really pay attention to him. I don't know why. I don't know. I just overlook it. I don't know why I overlook it. I don't know. I can't say now. Now I begin to realize, ah, we are you know, about that. Sometimes when you live a life before and now, àbí nǹkan tó ń ṣe é tẹ́lẹ̀ ló ń dààmú ẹni, àbí kí ló ń ṣe é náà? Hello, nǹkan ń dààmú òun. Kò ta ló wá ta lè yẹn fẹ́ bá ẹ porúkọ Jésù. Olúwa, kọlu ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi lónìí. Olúwa, rìn kọjá. Fáráò ó ń bẹ nídìí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, ó ní òun ní lọ, ṣùgbọ́n Ọlọ́run rìn Fáráò kọjá o. Oṣù yìí tí fẹ́ parí, gbogbo agbára tó ní kí n pẹ́nu ìyà yìí, gbogbo agbára tó ní kí n struggle continue, ah, gbogbo agbára tó ní kó máa lọ bẹ́ẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí n bọ́, Olúwa, rìn kọjá. Olúwa, rìn irú èèyàn bẹ́ẹ̀ kọjá. Olúwa, rìn kọjá. Gbogbo ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi, gbogbo ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ àìlọ́kọ, àìrọ́mọ bí, àìríṣẹ́ mi ṣe, gbogbo ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ àìrọ́wọ́ àríwọ̀ ìgbélú, gbogbo ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ àìdìde mi, tó bá lè gbàǹgbà mẹ́ta, wàá rí ọwọ́ agbára kan yóò rìn kọjá, wàá sì mọ̀ pé òní Ọlọ́run. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi, mo fi lọ̀ ọ́ lónìí. Ìkàbàkú ṣàtọ́bíà, ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, a fi lọ̀ ọ́ lónìí. Olúwa, rìn kọjá. Olúwa, rìn irú èèyàn bẹ́ẹ̀ kọjá. Olúwa, là kọjá. Ìkàbàkà ṣáìdà, mo fẹ́ kó rin irú èèyàn bẹ́ẹ̀ kọjá. Mo fẹ́ kó rin ilé ẹni náà kọjá. Ẹni tí ń bẹ nídìí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, Olúwa, rìn kọjá. Ẹni tó fẹ́ sọ mí sí kólóbó, mẹkálí àbàkàsà, ẹni tó fẹ́ jẹ́ ọ sí wòwò, ẹni tó ní kójú tì ọ́, ẹni tí ń béèrè fún ìṣubú tiẹ̀ ní orúkọ Jésù, ẹni tó ní kó má dìde, ẹni tó ní kó ṣiṣẹ́ kó má jẹ́ ń bẹ̀, ayé arógo bògo jẹ́, arógo bògo bínú, ẹni tó ní kí ayé rẹ wà bẹ́ẹ̀, Olúwa, rìn kọjá. Olúwa, rìn kọjá lóru èní ni láàárọ̀ ìgbà ayé ẹni ẹ kọjá. Pàkálí àbàkàsáìdà mìsọ́ndò bẹ̀rẹ̀ kò sùn wá búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Yẹn sọ pé kọ́lọ́run, mo fẹ́ ìgbà wàá gbà ní ìgbà kejì, màá ṣe orí ọ̀fẹ́, á máa lọlé. Ilé ló wà nípa pásítọ̀, ilé náà mo wà already, mi sí ta. Á ṣe orí ọ̀fẹ́, á máa lọlé náà nù. Praise the Lord. Fi kọ́lọ́run fi dẹ̀, Ọlọ́run ló mọ bó ṣe máa ṣe. Ọlọ́run ló mọ bó ṣe máa bó Ọlọ́run bá máa pa ni kó pa. I don't pẹ̀mí ò béèrè fún kú ẹ̀. Ṣètọ́lọ́ mọ̀ pé ẹlòmíì Ọlọ́run á pa. I know that. I've told you several times pé kí mi gbà pé kéèyàn ò lè kú o, but mi kì í pray fún ni. I don't just don't ask for it. Ah, pastor, ẹ jẹ́ kó ń béèrè fún ikú. Bíbélì follow, Bíbélì ò ní kó béèrè fún ikú ọ̀tá ẹ̀. Àgá ilé tó fi hàn ẹ́, àgá ilé tó ti mọ̀ tó sọ pé ẹni báyìí ló wà ní ọ̀rọ̀ ẹ̀. Má pẹ̀lú ìyà tó bá kàn ń béèrè fún ikú ẹ̀, Ọlọ́run ní pa. Ọlọ́run tètè ń pààyàn. Ọlọ́run tètè ń pààyàn o. Kó gbà ọ́ kíákíá ni. Ọlọ́run tètè pààyàn. Why? Kò sọ kú fún ẹni náà náà. Ẹ mọ̀ pé Ọlọ́run kú fún ẹni náà. Ọlọ́run kú fún àjẹ́ o. Ọlọ́run kú fún oṣó o. Ẹni tí Ọlọ́run kò kú fún ni Sátánì, kò sí bó ṣe lè ṣe. Ṣùgbọ́n èèyàn ẹlẹ́ran ara tó wà ń di ọ̀rọ̀ rẹ, Ọlọ́run kú fún o. Kò sì fẹ́ kí ikú òun lọ lásán. So you take time. Olúwa, bá mi nà pa. Olúwa, bá mi nà pa. Ní sùúrù, màá nà ní sùúrù. Olúwa, bá mi pa, bá mi pa kó kú o. Jẹ́ kẹ́ni ikú o, ẹ kú, ẹ kú. Olúwa, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ọdún kìíní, ní sùúrù ló sì sọ fún ọ. Ọdún kejì, ní sùúrù. Ìwọ sì ń pẹ́ ní ìyà, ó sì ń ba nǹkan jẹ́ lọ. Olúwa, dá mi lọ. Ní sùúrù, ní sọmọ, ní sùúrù. Àní kó bá ní kó gbẹ̀ ẹ́, ó lè gbà ọ́ kíákíá. Olómọ nǹkan tó máa ṣe ní kó fún ìrònú pìwàdà ṣe. Ibi you have seen it.
Mo ti wà ní ìsọjí rí tí mo jókòó, ẹgbẹ́ tí mo jókòó sí rè. Ẹ̀wọ̀n tó fẹ́ fàyè wọn fún Jésù. Gbogbo ẹni tẹ́ bá pẹ́ ẹlẹ́mìí òkùnkùn, ẹni ẹ̀ sì dé wẹ́rẹ́ kẹ́kẹ́kẹ́ ló lọ wájú. Mo ní ẹ́ bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ mi báyìí ló jókòó sí. Ìwọ tí ẹ̀mí èṣù bá ń jọba ní ọkàn rẹ, ìwọ tí ẹ̀mí èṣù bá wà nù rẹ, tó bá ń wóyàn kòókòó, tó ń wóyàn jẹ, ẹ máa bọ̀ ní ìṣẹ́ wá fàyè fún Jésù. Ó sì dìde, ó sì ń lọ, ó dẹ̀ kò sì ju, ó ń sá lọ wájú. Ṣé Ọlọ́run òwò gbà tó fẹ́ gbọ́ ọkàn rẹ̀ là? Ẹ tó ti ń béèrè fún kú ẹni látijọ́ yìí kò kú o. Ṣèbó ló fàyè ẹ̀ fún Jésù kẹ́yìn? Ọmọ ìgbàlá wà nù wọn náà. A kàn máa fìyà jẹ Olúwa ẹ lọ ní Ọlọ́run ní sùúrù, ní sùúrù, mo sì nẹ́ni ìlò. Paul Apostle, ṣèbó náà pààyàn rí? Ó dó gbaṣọ wọn dó, ẹnà wọn, ẹnà wọn pa, ẹnà wọn pa. Ṣèbó náà lónìí ló dẹni ẹgbàlá ọkàn tí ń preach gospel? Mo ti wà ní orí òkè rí. Arákùnrin kan ó lè ní kẹ́kẹ́kẹ́, ojú rẹ̀ gángan ti sọ pé bàráwò na bàráwò ni olè lélẹ́yìí. Ojú rẹ̀ gànà kiri. Ó lóun, ẹnu ara rẹ̀ ló fi sọ lórí òkè yẹn, ó lóun ṣe rough sketch, rough sketch ló kọ́ra ṣe, òun pa 150 èèyàn. Kò sẹ́gbẹ́ tó ẹnu ara rẹ̀ ló kún sọ, àbí tó bá ń parọ́ mọ́ rẹ̀ lóko, except the guy is lying. Ẹnu ara rẹ̀ ló kún fèsì ọ̀pọ̀ wá sí mọ̀ pé ojú ẹ̀ gan, ojú gànà kí ni ìgànà kí yéyé ojú rẹ̀, wá sí mọ̀ pé nà bàrà wò ní eléyìí. Ó lóun ṣe rough sketch of killing people 150 láì ṣe ewúrẹ́. Ewúrẹ́ gan ò gbúdọ̀ pa kan, ìwà ara ṣe bákan díẹ̀. Ó ṣe pa 150. Ìgbà at the end, ó sọ pé Olúwa gbà wọ́n, Ọlọ́run sì gbà á. Ó dẹ̀ ń preach gospel, Ọlọ́run nílò. Kò sẹ́gbẹ́ tó lóun ò wọ̀ tán. Irú yẹn ń kọ́, Ọlọ́run ò pa o. Ẹni tó ń béèrè fún ikú ẹ̀ kò kú, Ọlọ́run gbà á. Èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣọ̀tá ẹ̀, ò fi lé lọ́wọ́. Ẹni tó ló máa eléyìí tó ti mọ̀ pé kò lè ronú pìwàdà, ó mà eléyìí tó yẹ kó mà kó máa gbà kó wọ́n ṣáà ti gba èmi ni. Olúwa ṣáà ti gbà mí. Àní ẹ pọ orúkọ Jésù ní ìgbà kejì. Gbogbo ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, gbogbo ẹni tó wà ní àìrọ́mọbí mi, gbogbo ẹni tó wà nídìí ọ̀rọ̀ àìníṣẹ́ tí mo àìníṣẹ́ mi, gbogbo ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ má ṣe rere mi, Olúwa rìn kọjá. Ó rìn Egypt kọjá, òun ló mọ tó ṣe fún wa. Ó na gbogbo àkọ́bí pa. Miracle power cider. Oyè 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 oyè, ọmọláńlá ló kọ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. As the Lord Jehovah God tikaperu sanda yabakapa, anyone concerning your case, ẹni tó dá ayé rẹ gúnlẹ̀, ẹni tó dá ayé ọmọ mi gúnlẹ̀, ẹni tó dá ìrìn àjò mi gúnlẹ̀, orúkọ Jésù dáadáa, Olúwa rìn kọjá, Olúwa rìn kọjá, Olúwa rìn bẹ̀ kọjá, Olúwa rìn ayé ẹni yẹn kọjá lọ́wọ́ báyìí o. Èmi fẹ́ bọ́ lọ́wọ́ ogun àrọ́mọbí, èmi fẹ́ bọ́ lọ́wọ́ ìyà yìí. Oṣù yìí tún fẹ́ parí, mi ìgbọ́dọ̀ tún wà nú ẹ̀ mọ́. Kò gbúdọ̀ bá mi wọ oṣù tó ń bọ̀. Ayé mi ò gbúdọ̀ tún jìyà mọ́. Ayé mi ò gbúdọ̀ tún sọkún mọ́. Mi gbúdọ̀ tún fi òṣè gbé ayé mọ́. Ọlọ́run lanu kó gbàdúrà. Ọmọ mi ò gbúdọ̀ jìyà mọ́. Mi gbúdọ̀ sunkún lórí ọmọ mọ́. Ọlọ́run lanu kó gbàdúrà. Porúkọ Jésù, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ ayé mi, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ iṣẹ́ mi, màkàbà kàsándò bàkàtà bìkútò pìrùsẹ̀tẹ̀kẹ̀tẹ̀, porúkọ Jésù, rìn kọjá, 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 rìn kọjá. Olùgbàlà, rìn kọjá, Olùgbàlà, rìn kọjá. Pass through that place, oh God. Olúwa rìn kọjá, Olúwa rìn bẹ̀ kọjá, Olúwa rìn bẹ̀ kọjá. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ ayé mi, ẹni tó gbẹ Fáráò, Olúwa rìn Egypt kọjá. Ìwọ tó rìn Egypt kọjá lọ́jọ́ yẹn, ìwọ tó rìn Egypt kọjá, ó màkìlẹ̀ bàkà ṣáìdà, lánàá kó gbàdúrà. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ ayé mi, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ àìrọ́kọ mi, múra, múra dáadáa, múra dáadáa, di kàpẹ́rù ṣáìdà, múra dáadáa, mẹ́kàtàkàpà mẹ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́, múra dáadáa, bíkú sẹ́tẹ́lì bàkàbà. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, Olúwa rìn bẹ̀ kọjá. Ẹni tó dá ayé mi gúnlẹ̀, Olúwa rìn kọjá lónìí. Olùgbèjà, gbèmí níjà o, bá mi rìn bẹ̀ kọjá, rìn kọjá. Mo fẹ́ gbẹ ní òdì ìdáná rẹ, mo fẹ́ gba ìtúsílẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ní ìgbà kẹta, màá sórí ọ̀fẹ́ lẹ. Àkókò ti lọ, iṣẹ́ ti yá.
Èní oní Monday, èní ní Monday. Ẹ pe orúkọ Jésù ní ìgbà kẹta. Àní Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ẹni tó wà nídìí àìrọ́kọ mi láyé, àìrọ́mọ bí, àìríṣẹ́, àríwé gbèrú, the one that is concerning your case, ẹni tó dó tiẹ̀ pé àníṣe ibi táwọn wà rèé. Àwọn kan dó ti Paul apostle, wọ́n ní àwọn ò ní jẹun, wọ́n láwọn ò ní mú omi, wọ́n tún gbéra wọn ṣépè pé ẹnikẹ́ni tó bá jẹun bí o, nǹkan báyìí ní kò rí fún o, ẹ gbọ́dọ̀ jẹun o, ẹ gbọ́dọ̀ mú kankan. Paul láti kú ni o. Paul láti kú ni o. Paul láti kú ni o. Paul ẹ àwọn irú ẹgbẹ́ wo ni ẹgbẹ́ burúkú nù tí wọ́n jẹun, tí wọ́n mú nǹkan kan? Ìwọ sì ń gbé àánú early morning coffee. Àwọn kan sọ pé àwọn ń gbàwẹ̀ nítorí ẹ̀. Àwọn ẹni òkùnkùn náà máa ń gbàwẹ̀. Ṣé ẹ̀mọ̀ kan ń gbàwẹ̀ ni? Àwọn tó ń gbàwẹ̀ nítorí ayé ẹ̀ pé àwọn ò ní jẹun. Ẹlòmíì atare náà ni ó máa jẹ, á máa jẹ atare nìkan, kò ní jẹ nǹkan kan. Tó bá gbé ìpè sẹ́nu báyìí, nǹkan mẹ́rin ni kàkàkà. Ìwọ ogun ayé yìí kò gbà wòran, kò gbà wòran, kò sì gba sáríkà náà. Ohun tó gbà ní sọ Jésù kò gba sáríkà. Ọ̀pọ̀lọpọ̀ kò tí ì yé yín. Kò gba sáríkà, gbàgbọ́ ni mẹ́ntí Jésù jẹ́, kò gba sáríkà. Ohun tó gbà náà ni ní ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́mìí bá ṣe ń gbàdúrà yìí gangan, kò mọ nǹkan tó ó kàn ń sọ, kò múnádóko. Tí n bá fẹ́ pẹ́ báyàn sọ̀rọ̀ púpọ̀, tí n bá ṣe rí pé mò ń bẹ sọ̀rọ̀ ìgbàgbọ́ ẹ ṣe sọ̀rọ̀ kínní ní gbé fóònù ẹ mọ́ mi. Mo fẹ́ rí ìgbàgbọ́ nú ọkàn yàn. Number one ni mo kọ́ fẹ́ rí nìyẹn. Ó lè má kò tí ì ṣẹlẹ̀, mo understand, ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn láti kọ́kọ́ sọ jí. That's one thing I look in the life of somebody. Ọ̀rọ̀ ìgbàgbọ́ tó ń sọ jáde lẹ́nu, mo mọ̀ pé màá borí kìíní, mo mọ̀ pé Jésù wà pẹ̀lú mi, mo mọ̀ pé yes, ẹ bá láyé mi. No, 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 no go area, no. Ìgbàgbọ́ yẹn láti solid pé àníṣe ohun tí Jésù náà fẹ́ rí inú ayé èèyàn nìyẹn. Ó ń dá woman, your faith has healed you. Gbogbo ẹ̀ tí wọ́n Jésù wò sàn, ó sọ fún wa kẹ́yìn pé ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ẹ porúkọ Jésù ní ìgbà ìkẹta pátá. Ẹ sọ fún Jésù, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí mention bí tó wà yẹn. Mo ní ìgbàgbọ́ pé wàá gbọ́ ìròyìn ńlá. Mo lè kábà kó ṣàtà. Mo ní ìgbàgbọ́ pé I believe you going to hear the hand of God has touched your life. Mo ní ìgbàgbọ́ pé wàá rí i pé yes, ó bọ́, okùn yẹn já. Ẹ porúkọ Jésù. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, Olúwa rìn kọjá lónìí. Ẹni tí ń bẹ ń di àṣetì yìí, ẹni tí ń bẹ ń di àrọ́mọbí yìí, Olúwa rìn kọjá. Mo fẹ́ kó rìn kọjá bó ṣe rìn Egypt kọjá. Ah, makali Paul saida. Ọlọ́run ò sọ fún àwọn Ísírẹ́lì ohun tí ó ṣe. Ó ní ẹ ṣáà lọ jẹun tí mo ní kẹ́ ẹ sọ, ẹ sì fún ẹ̀jẹ̀ sórí àtẹrígbà yín, ẹ fi yòókù dá mi. Ọlọ́run sì rìn kọjá. Igbe sọ ní Egypt, bọ́ọ̀lì kàkó sílẹ̀ kan tí ò sunkún máàlì àfẹlẹ̀ tó bá fi ẹ̀jẹ̀ sí wọ́ọ̀lì kálí bẹ̀kẹ́ sàtà bẹ̀rù sàtà. Bẹ́ẹ̀ ṣe ń pariwo nìkẹ́lẹ́ náà ń pariwo. Ẹ pọ orúkọ Jésù. Ẹni tí ń bẹ́ ń di àrọ́kọ yìí, ẹni tí ń bẹ́ ń di àṣetì yìí, ẹni tí ń bẹ́ ń di ìdààmú mi, Olúwa rìn kọjá. Olúwa rìn kọjá. Olúwa rìn kọjá. Èmi dẹni ìdáláre lónìí o. Èmi dẹni ìtúsílẹ̀ lónìí ní orúkọ Jésù. Ogun náà dogun ìgbàgbé. Ogun náà wọlẹ̀. Ogun náà wọlẹ̀. Gba ìdáláre. Gbà, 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 gba ìdáláre ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń bẹnu àdúrà láàárọ̀ yìí, ẹ yẹ gba ìtúsílẹ̀ yẹn ní orúkọ Jésù. Olúwa ló sọ bẹ́ẹ̀. Ẹ gbà, ẹ gba ìtúsílẹ̀. Ó yá, mọ ìtúsílẹ̀, mọ ìtúsílẹ̀, rí ìtúsílẹ̀ rẹ, rí ìtúsílẹ̀ rẹ. See it, see your deliverance, see your liberty. Ẹ ó yẹ gba ìtúsílẹ̀. Ẹ mọ̀ kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Mọ ìtúsílẹ̀ yìí, mọ ìdáláre yìí. Ẹ mọ̀, ẹ rí, ẹ rí, kó fara, kó di mímọ̀, kó di mímọ̀, kó di mímọ̀, kó di mímọ̀. Manifest, manifest, manifest now, manifest now, manifest lórí ọmọ, manifest lórí aya, manifest. Ìkàbàyọ̀ sàtà liperusete lindarabakusata. Ìtúsílẹ̀ yìí, ó yẹ mà, ẹ mà, ẹ gba ìdáláre. Ẹ ní jìyà mọ́. Ohun tí ọ̀tá bá ti lò láti kórè rẹ mọ́ ọ lọ́wọ́, Bẹ́ẹ̀ wọ́n gbaṣọ ni wọ́n fi nǹkan yà ọ́ lórí ni. Ohunkóhun tó bá lò láti fẹ́ jà ọ́, tó fi jà ọ́ lólè, ọ̀run kó bàjẹ́ lónìí. Àmín. Ibi tó bá gbé kinní ẹ̀ sí, ní orúkọ Jésù, kò ní ṣiṣẹ́ lórí ayé ẹ̀ mọ́. Àmín. Whatever they have used to rob you of your blessing, as from today, kíní yẹn ò ṣiṣẹ́ mọ́. Àmín. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ohun tán lò fún ọ, èyí tó dá ọ gúnlẹ̀, ohun tán lò fún ọ, èyí tó dá ọ dúró, ohun tán lò fún ọ, èyí tó jà ọ lólè, ohun tán lò fún ọ, èyí tó jírí rẹ gbé lónìí, kíní náà bàjẹ́. Àmín. Ṣàmídára. Kíní náà sọnù. Àmín. Kíní yẹn bàjẹ́. Àmín. Ó expire. Àmín. Wọ́n ní rí ṣe mọ́. Àmín. Ṣàmídára. Wọ́n ní rí ṣe mọ́. Àmín. Kò ní jẹ́ fún ọ mọ́. Àmín. Kò ní jẹ́ lórí rẹ mọ́. Àmín. Orí rẹ kọ̀ látòní lọ. Àmín. Kò ní dáhùn mọ́. Àmín. Kò ní dáhùn lórí ọmọ rẹ mọ́. Àmín. Ogun yẹn dogun ìgbàgbé. Àmín. Ogun yẹn dogun ìgbàgbé. Àmín. Ìwọ wá dẹni ìdáláre. Àmín. Ó ní ohun tẹ́ ń wá. There's things that you are believing God for in this season. Ó lóhun tẹ́ ń gbàdúrà fún, ó sì lóhun tẹ́ ń wá. Ẹ wà láàárọ̀, ẹ wà lásán. Ohun tó máa múnú mi dùn ní kí n gbọ́ nípa ẹ̀rí ayé yín. Àpolúwa mà ti ṣe. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, àṣà lóhun tó fẹ́ ṣe. Àwọn èèyàn ti dé. Ẹni tó ń wọ́ ọmọ tí ń wá látijọ́ yìí, ẹni tí ń wọ́kọ tí ń wá látijọ́ yìí, ẹni tí ń wá iṣẹ́ ń wá látijọ́ yìí, ìwọ ló fẹ́ ṣe ìyanu. Ohun tó fẹ́, ohun tó ń wá wá, lórúkọ Jésù, kò ní ìyanjú. Àmín. Ohun tó fi wá sínú àdúrà ẹ̀ láàárọ̀ yìí, ọ̀run kò gbélé ọ lọ́wọ́. Àmín. Ò ní jìyà mọ́. Mo gbàdúrà fún gbogbo ọmọ, ò ní dààmú lórí ọmọ o. Àmín. Ẹni tí ń yọ ọmọ rẹ lẹ́nu, ẹni tó fẹ́ yọ ọjọ́ ọ̀la rẹ, tó fẹ́ yọ lẹ́nu, Olúwa kó kọlù. Àmín. Lórí ọmọ, ò ní dààmú. Àmín. Ò ní sọkún. A ti fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run, a ti bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọmọ o. Wọn kà pàwé ṣáìdà lípẹ̀rú ṣàtàyà bàgàdé boko ṣàǹdẹ̀yà. Ò ní jìyà lórí ọmọ. Àmín. Làálàá rẹ ò ní já sásán. Àmín. Wàá jèrè wọn. Àmín. Wàá jèrè wọn. Àmín. Wàá gbádùn ọmọ. Àmín. Wàá rí tiẹ̀ bí. Àmín. Wọn náà rí tiẹ̀ gbẹ́jọ́. Àmín. Kò ní kú mọ́ lọ́wọ́. Àmín. Wọn náà ò ní sánkú kíákíá. Àmín. Ẹ̀mí gígùn ní kàpúrọ̀ ṣáìdà, Ọlọ́run yóò fi tẹ́ ẹ lọ́rùn. Àmín. Wọn náà ò ní sánkú. Àmín. Ikú àìtọ́jọ́ kò ní wọlé tọ̀. Àmín. Ẹ̀mí gígùn kọ́lọ́run kó fi tẹ́ ọ lọ́rùn. Àmín. Kó fi ayọ̀ ìgbàlà hàn. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ohun tó jìyà fún, wàá jẹ ọrọ̀ rẹ̀. Àmín. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ohun tó jìyà fún, wàá jẹ ọrọ̀ rẹ̀. Àmín. Ní ìgbà kẹta rèé, ohun tí ó jìyà fún, what you have suffered for, you will enjoy it. Ohun tó wá jìyà fún, wàá jẹ ọrọ̀ rẹ̀. Àmín. Ìpín rẹ̀ ò ní jẹ́ ìyà. Your portion will not be trouble or problem or failure in the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen, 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 amen. Hallelujah. Praise the Lord. Let just put in mind that the prayer continued this morning by God's grace. Today is Monday. We have 6 a.m. in the morning. And also, I usually come on Monday evening. Let's see how it's going to work out. And let's see the morning first section first and see, Monday, I usually come on 9 o'clock in the night, but I'm trying to push it back a little bit. Let's see what's going to happen. And also, what else again? Yeah. So this Friday is the night of power. We're gonna, yeah, this night, this Friday, and the Lord Jehovah God will bless you. And I also apologize for breaking up. There's something that I'm working on. Yeah, I'm working on something by God's grace, and please just bear with me. I think I'm going to fix this.
I'm working on it. So sometimes I try that one and I have to change the. I'm just working on something. Let's see how it's going to work out. I'm very sorry about that, please. And the Lord Jehovah God will bless you in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù lọ wa, oorun rẹ kó jórun dídùn, kó jí láyọ̀, gbogbo ẹni tẹ́ ti jí, tẹ́ ń lọ bí iṣẹ́, kó lọ́wọ́ kó bá yín lọ. Iṣẹ́ yóò ní dìṣẹ́, ẹ ní banújẹ́. Iṣẹ́ yín lórúkọ Jésù kó mú ire wá fún yín. As you are working, let Jehovah God bless your work and bless your life. May you be favored and see the glory of God in your life. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 Thank you for coming. Thank you for being here. God bless you. Thank you. Bye bye. Bye bye. Bye bye. Bye bye.